ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè á máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun. Jẹ́ púpẹ́ wá díẹ̀ fún ti àsìkò yìí ká tó mú ròyìn wá fún yín. Ẹ má bínú, àwọn kùdìẹ̀kudiẹ kan òun ló ṣe bẹ́ẹ̀ tó súyọ tá a sì ti ṣẹ́gun rẹ̀ níkọ̀ọ̀kan èjèèjì. Ẹja wa máa wo kókó tí bẹ́ẹ̀ lòròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lásìkò yìí, gbogbo wa la gbọ́dọ̀ ya ikọ̀ ojú ni alákànfin sọrí ní ilẹ̀ Yorùbá o. Àwọn aráàlú ní ìpínlẹ̀ Ògùn náà rí ọkọ̀ tó kó àwọn ẹ̀yà Fúlàní kan wọnú ìlú náà bá fi gbé bọnu. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ wádìí lórí ọ̀rọ̀ náà. Ọwọ́ ti tẹ̀ wọ́n o. Iléeṣẹ́ ọlọ́pàá ní olú-ilẹ̀ tí ń ṣe Àbújá ti fọwọ́ òfin mú àwọn báńdíìtì méjì kan èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe fúlẹ́ńgẹ fúlẹ́ńgẹ lórí ayélujára pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ wọn. Wọ́n ti tíráàkì àwọn ọ̀daràn alájọṣepọ̀ báńdíìtì ti ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ọwọ́ sì ti tẹ àwọn mẹ́fà tán ṣiṣẹ́ fáwọn báńdíìtì tán jẹ́ agbódegbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbìyànjú àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP ló já sásán ní ìpínlẹ̀ Borno. Wọ́n bo àdó olóró mọ́lẹ̀ láti fi ṣe ìjàmbá fáwọn ọmọ ogun lẹ̀ yìí, ṣùgbọ́n àwọn ọmọ ogun lẹ̀ yìí wọ́n padà bà àdó olóró náà jẹ́. Àwa la máa borí àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà láṣẹ Olúwa wa o. Ikọ̀ ológun orí omi náà ti gbáradì, wọ́n sì ti kóra wọn jọ báyìí láti lọ dojú ìjà kọ àwọn ikọ̀ Boko Haram ní Lake Chad. Ṣé ẹ rí Aso Rock tẹ́ ń wò yẹ, ilé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá sì ṣe tán, wọ́n máa ya bo Aso Rock náà tí kò sì sí ohunkóhun táwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n lè ṣe sí i. Ọmọyẹlé Sowore ló ṣàlàyé eléyìí lásìkò tó ń ṣèfẹ̀hónú hàn lánàá òde yìí. Ǹjẹ́ akúbọ́jọ́ ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájọ́ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwákọ́ o, ìfẹ́ àtàtìlẹ́yìn ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa òun náà lárígbà tá a fi ń dábí ẹ̀dùn tá a sì ti ń rọ̀ bí òwe. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja máa sì sọ lójú eegun rẹ̀. Lásìkò yìí, gbogbo wa la gbọ́dọ̀ ya ikọ̀ ojú ní alákànfin sọrí ní ilẹ̀ káàrọ̀ òjíire tí ń ṣe ilẹ̀ Yorùbá. Àwọn aráàlú ní ìpínlẹ̀ Ògùn náà rí ọkọ̀ tó kó àwọn ẹ̀yà Fúlàní wọnú ìlú náà bá fi gbé bọnu, àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ṣèwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún. Àwọn afurasí tán jẹ́ ọ̀daràn kan náà kó wọ inú ìlú láti pẹ̀lú ọkọ̀ kan ní ìpínlẹ̀ Ògùn. Ìtàn ṣe ní àlàyé ní òpópónà Ìbògùn sí Ìfọ̀ tí ṣe ìpínlẹ̀ Ògùn náà ti jáwọn ènìyàn náà kalẹ̀ ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí. Nínú àlàyé táwọn olùgbé inú agbègbè náà èyí tí wọ́n ṣe àti fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀, ibẹ̀ náà ti ní àwọn fi ọ̀rọ̀ wá ẹni tó jẹ́ awakọ̀ wọn lẹ́nu wò, tó sì ní òun lọ jáwọn ènìyàn náà sí agbègbè Ìbògùn ní ìpínlẹ̀ Ògùn, agbègbè Ìbògùn ní ìpínlẹ̀ Ògùn náà, níbi tó ti ṣe ní àlàyé wípé níṣẹ́ làwọn ya ikọ̀ ojú alákànfin sọrí tó sì ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ìtàn ní òǹkà àwọn ènìyàn ọ̀hún ló jẹ́ 21 pẹ̀lú bí nǹkan ṣe dé bẹ́ẹ̀ bó ṣe nira lásìkò yìí tí ètò ààbò tó péye tí kò sì sí nílẹ̀ káàrọ̀ òjìrè ló mú káwọn tètè fi gbé bọ́nu o, kó mọ̀ jẹ́ pa àti finá sórí òrùlé sùn. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wọ́n ti ṣèwádìí lórí ọ̀rọ̀ náà o, níbi tá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn 21, 21, tí wọ́n jẹ́ ẹ̀yà Haúsá àti Fúlàní ọ̀hún ó ní wọ́n jẹ́ lébìrà ìtàn fẹ́ ṣiṣẹ́ lórí àtúnṣe sí ojú òpópónà Ìfọ̀ sí Ìbògùn ní ìpínlẹ̀ Ògùn ọ̀hún. Àwa ní káwọn aráàlú ní ìpínlẹ̀ Ògùn bá ṣe ya ikọ̀ ojú lalákànfẹ́ sọ́rí yìí, òun ló dá o, tí wọ́n sì mọ̀ọ́mọ̀ fìdájọ́ sọ́wọ́ ara wọn pẹ̀lú bá ṣe ké sáwọn ọlọ́pàá tó sì ṣèwádìí finifini, òun ló ti ń dáa jùlọ. Bẹ́ẹ̀ náà ṣe náà rẹ̀ wípé ètò ààbò tó péye yóò wà lórí ẹ̀mí àti dúkìá wọn olùgbé ìpínlẹ̀ Ògùn láì ní kọnukọ kankan nínú bí tí wù kó máa.
Mọ́tò yẹn ò ṣe mọ́tò lẹ̀ rárá.
So mọ́tò eléyìí la rí ń sìn yìí o. Àti interrogate driver yẹn, ó ní òun gbé àwọn people yẹn láti Abẹ́òkúta ni, pé bògùn ló ń lọ já wọn sí. Fúlàní làwọn tó wà ní mọ́tò yẹn, gbogbo wọn Fúlàní ní gbogbo wọn o. So a ti dá mọ́tò yẹn dúró ní 9:10 yìí báyìí.
So a ti ń wo, ẹ bá contact nọ́mbà àwọn tó bá wà ní ìcháàjì bí abíkiri yẹn, kó wá bá wa investigate àwọn people yìí. Afẹ́wọn ibi tó lọ já àwọn people yẹn sí ní Bògùn. Ojú lalákàn fi ń ṣọ́rí o. Àwọn lè pa gbogbo wa, tó bá pa àwọn náà máa pa wọ́n o. Ẹ jẹ́ ká gbàgbé o. Ẹ bá wá solution sí o. Mọ́tò yẹn wà náà tẹ̀mí ìbáyìí ń sìn, adé adúró sí ìbáyìí ń sìn. Ẹni kan ètè máa bọ̀. Mo ti pé àwọn tí mo lè pè ní station yẹn mi ò reach wọn o. So tí information bá
Ẹ tún káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ọwọ́ ti tẹ̀ wọ́n o. Iléeṣẹ́ ọlọ́pàá ní olúlẹ̀ tí ń ṣe Àbújá ti fọwọ́ òfin mú àwọn bandits méjì kan èyí tí wọ́n ń ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ lórí ayélujára pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ wọn. Lásìkò yìí, àyè ti gba tápà àwọn agbébọn bandits débi pé wọ́n ti ń kọ́lé onígunnu o, pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀rù ọwọ́ òfin kankan tí ìjọba fẹ́ fi mú wọn lórí bí wọ́n ṣe ń lo ayélujára ara wọn. Lára àwọn bandits ètò wọn ṣe ní àlàyé pé òun náà ń ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ lórí ìkànnì ayélujára TikTok pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ wọn. Ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú báyìí. Àlàyé láti ẹ̀dọ̀ ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní olúlẹ̀ tí ń ṣe Àbújá, Ahmed Sanusi, ó sọ nímọ̀ pé lẹ́yìn tí fọ́nrán ọ̀hún jáde làwọn bẹ̀rẹ̀ sí ní tọpinpin fọ́nrán náà dé ibi tí ó ti jáde gangan ní pàtó, tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí lórí wọn, ètí wọ́n padà fi páńpẹ́ òfin máwọn ènìyàn ọ̀hún lábúlé tó pè ní Runji Zuba ní ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 2 òru ó kọjá ìṣẹ́jú 22 ní ọjọ́ yìí, níbi tá ti ní wọ́n fi pápẹ́ òfin máwọn mẹ́ta tábà ní ibùgbé àwọn oníṣẹ́ láabi bandit ọ̀hún lábúlé tó pè ní Runji. Tá làwọn ènìyàn náà? Umaru Babangida, ẹni ọdún 25, Adamu Jeti, ẹni ọdún 22, àti Yàyà Ìdírísì, ẹni ọdún 24. Ìtàn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà wá láti abúlé tó pè ní Rijana ní ìpínlẹ̀ Kaduna, tó sì ṣe ní àlẹ́ pé ìbọn AK-47 tó bá lọ́wọ́ wọn náà jẹ́wọ́ pé ọ̀gá àwọn ètò pé ìnagijẹ rẹ̀ ní Esco ló gbé fún àwọn ní ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n tó ti na pápá búra báyìí. Fún àwòrán fọ́nrán bí arákùnrin ọ̀hún bó ṣe ń ṣe fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́ lórí ayélujára onáàlẹ́wò lójú móhùnmáwòrán yìí. Wọ́n ti track àwọn ọ̀daràn alájọṣepọ̀ bandits ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ọwọ́ sì ti tẹ àwọn mẹ́fà tán ṣiṣẹ́ pẹ̀lú àwọn bandits ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Lórí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú báwọn oníṣẹ́ láabi agbébọn bá ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí yùn ní ọjọ́ 25, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wà yìí, èyí tí kò ti sí ìfàyàbalẹ̀ ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjire lórí ọ̀rọ̀ ọ̀hún. Níṣe ni ìwádìí tó ti tẹ̀síwájú báyìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ sì tó ti jáde láti ọ̀dọ̀ àwọn bandits agbésùmọ̀mí tá jẹ́ àwọn ènìyàn náà gbé, níbi tí wọ́n ti ń béèrè fún nǹkan tó fẹ́ ká tó lè tú àwọn ènìyàn náà sílẹ̀. Ẹ̀ rántí wípé wọ́n kọ lẹ́tà, wọ́n fi ohùn ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ká lọ rè tọ́jú bílíọ̀nù 1 náírà, ₦1 billion, gẹ́gẹ́ bí ara owó ìtúsílẹ̀ èyí tí wọ́n san sí àkáǹtì inú àsùnwọ̀n ẹnìkan ní orílẹ̀-èdè Benin Republic. Bákan náà tó sọ dímọ̀ wípé kàn ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda àwọn ènìyàn wọn tó jẹ́ bandits akẹgbẹ́ wọn ẹ̀ta ti wà ní ọgbà ẹ̀wọ̀n Agodi àti Abolongo ní ìlú Ìbàdàn tí solúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò tún tá síbẹ̀ o, ká tó lọ rèé tọ́jú ọkọ̀ Hilux méjì fún àwọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lo òfin tó ń pè ní òfin ṣẹ̀ríà ní ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn eléyìí náà àwọn yóò ṣe bẹ́ẹ̀ tú àwọn ènìyàn ọ̀hún sílẹ̀. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti fi ohùn léde níbi tá a ti sọdún mọ́ pé ìwádìí ò dúró lórí ọ̀rọ̀ àwọn ènìyàn ọ̀hún. Bẹ́ẹ̀ náà ṣe ní àlẹ́ pé àwọn ti ṣe bẹ́ẹ̀ tọpinpin àwọn afurasí ọ̀daràn tó jọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn bandits tán kógun ja àwọn ènìyàn ní ìlú Ahoro Esiẹlẹ̀ àti Yàwọ́ta tí ń ṣe ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bá ṣe track àwọn ènìyàn ọ̀hún nínú ìbánisọ̀rọ̀ wọn pẹ̀lú àwọn bandits olójẹ́ kí àṣírí wọn kó tú síta. Bẹ́ẹ̀ náà dárúkọ àwọn méjì kan, Babangida Buhari àti Awalu, Babangida Buhari Awalu àti Kabiru Aliyu. Ẹ̀ta ṣe náà lè pé iṣẹ́ ọ̀kadà làwọn ènìyàn ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ tí wọ́n sì fi ń ṣe bẹ́ẹ̀ tọpinpin, ṣe ìwádìí tó ń fi mú fílẹ̀ káàkiri ṣáájú kí wọ́n tó gbé ìgbésẹ̀ ìjínigbé tó wáyé nílé ẹ̀kọ́ méjèèjì ọ̀hún. Níṣe ni ọwọ́ tẹ àwọn ènìyàn náà lágbègbè tó pè ní Ọjọ́ nílùú Ìbàdàn tí solúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tí wọ́n tọpinpin wọn dáadáa, èyí tí wọ́n pè táwọn olóyìnbó pè ní tracking. Bákan náà ṣe ní àlẹ́ pé àsìkò ọ̀hún gangan náà fẹ́ gbowó ìtúsílẹ̀ ransom lọ́wọ́ àwọn ènìyàn kan kó tó di pọ́ pálábá wọn ó padà ṣẹ́gi. Bákan náà dárúkọ Adéwuyì Sunday, Àyànwọlá Gbẹ̀ngà, Rafiu Abdulmajid àti akẹ́kọ̀ọ́ kan èyí tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Adélẹ́yẹ Ayọ̀mídé tó wà ní ilé ẹ̀kọ́ gíga kan èyí tí wọ́n fi orúkọ bò ní àṣírí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Níṣẹ́ náà sọ bímọ wípé lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí kíkún dáadáa ni wọ́n padà tọpinpin àwọn ènìyàn ọ̀hún, láti sọ bímọ wípé agbègbè Gbùgbù ní ìpínlẹ̀ Kwara wọn làwọn ènìyàn náà wọn ni wọ́n ti wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ti ń fimú fílẹ̀ èyí tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ fún àwọn báńdíìtì ọ̀hún lọ́wọ́ lórí ọ̀nà tí wọ́n yóò gbà wípé kí wọ́n lọ rèé gba Old Ọ̀yọ́ National Park èyí tí wọn kò fi ní bọ́ sọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ṣẹ̀wárí wípé bí iná kò bá ní awo kò lè gun kí odò ó lọ́rọ̀ ìkọlù ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ó lọ́wọ́ kan àwọn ènìyàn tó ti mọ inú ìlú náà dáadáa nínú ni. Báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn náà ti mú àwọn mẹ́fẹ̀ẹ̀fà o nínú èyí tí wọ́n sì ń tọpinpin wọn dáadáa lórí ìwádìí. Kò tún tán síbẹ̀ o, níṣẹ́ náà tó tọpinpin àsùnwọ̀n àwọn ènìyàn ọ̀hún nínú ìtàn sì sọdúnmọ̀ wípé àsùnwọ̀n tán lò tán pè ní Wema Bank ó ní wọ́n fi ń gba owó ìtúsílẹ̀ ránsọ́ọ̀mù tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kó tó di wípé wọ́n gbé fáwọn báńdíìtì ní káàṣì lọ́wọ́ ara wọn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níṣẹ́ náà ní ìwádìí ń tẹ̀síwájú. Àní láǹfààní láti sọ jù báyìí lọ torí wípé bí nǹkan ṣe rí lórí ìwádìí tán ṣe lọ́wọ́, ká má bàa fẹ̀dí ara wa síta gbangba. Ìgbìyànjú àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ti já sásán báyìí ní ìpínlẹ̀ Borno. Wọ́n bo àdó olóró mọ́lẹ̀, ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n bà àdó olóró náà jẹ́, wọn ò yóò dún gbàmù mọ́ wọn lọ́wọ́ o. Agbègbè tó pè ní Wúlúgò ní ìpínlẹ̀ Borno ó ní àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP náà bo àdó olóró ìbílẹ̀ náà mọ́ láti lè jẹ́ kí ó dún gbàmù máwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́ lásìkò tí wọ́n bá ń kọjá. Ṣùgbọ́n níṣe ni wọ́n ya ikọ̀ ojú ní alákànfin sọrí, tó sì gbọ́n fẹ́fẹ́, bẹ́ẹ̀ náà tún jáfáfá pẹ̀lú bá ṣe padà bà àdó olóró ìbílẹ̀ náà jẹ́, èyí tí kò jẹ́ kó sí ìjàmbá fáwọn ológun ilẹ̀ yìí àtàwọn ènìyàn tí wọ́n lójú òpópónà ní ìpínlẹ̀ Borno. Àwa la máa borí àwọn agbésùmọ̀mí yìí láṣẹ lọ́wọ́ Olúwa wa ò. Ikọ̀ ológun orí omi náà ti gbáradì, wọ́n sì ti kóra wọn jọ pọ̀ báyìí láti lọ ṣe kọlù sáwọn ikọ̀ Boko Haram ní Lake Chad tí ń ṣe ìpínlẹ̀ Borno. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀, níṣe ni àwọn ológun ojú omi ni wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìwádìí pẹ̀lú bá tún ṣe ń lo ẹ̀rọ dúróònù láti fi ṣe àwárí ibi táwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ Boko Haram àti ISWAP tán fi ṣe ibùgbé wọn ní agbègbè Lake Chad. Kẹ́lẹ́dùmarè kó fún wọn ní ìṣẹ́gun àti àṣeyọrí ayọ̀. Ẹ jẹ́ á rí bí nǹkan ṣe lọ.
Za a iya daga drum daga nan. Eh.
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà láfi ṣẹnu wa ní dédé síbi fún ti àsìkò yìí. Sẹ́ẹ̀rí Aso Rock tẹ́ ń wò yìí, ilé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá sì ṣe tán, wọn ò ya bo bẹ̀ tí kò sì sí tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n fẹ́ ṣe. Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìwọ́de lánàá òde yìí. Ajìjàǹgbara tó tún jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC, Ọmọyẹlé Sowore, ó ní ó fi ohùn náà léde lásìkò tó ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tó wáyé lánàá ọjọ́ 4 oṣù kẹfà ọdún tá a wà yìí. Ibẹ̀ náà ti ṣe ní àlẹ́ wípé Aso Rock tó jẹ́ tilé ìjọba yìí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ní. Tí ìjọba ò bá sì tètè ṣe tí ó yẹ kí wọ́n ṣe, níṣẹ́ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ya bo bẹ̀ tí ó sì sí nǹkan kan táwọn ọmọ ogun lẹ̀ yìí èyí tí wọ́n fẹ́ ṣe sí i. Bákan náà ló sọ dímọ̀ wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la ní láti jára wa gbà, kò sẹ́ nídìí ká máa jí rẹ̀ bẹ́ẹ̀ àbí ká máa bẹ̀rẹ̀ wa, torí pé ojúṣe gbogbo wa lèyí. Tá a bá tètè gbára wa kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn yìí, níṣẹ́ ni nǹkan bàjẹ́ ju bó ṣe tó àti bó ṣe yẹ lọ. Èmi ò ṣe àfihàn rẹ̀ nígbà tá a bá ṣe ẹnu wa dédé síbí fún ti àsìkò yìí. Ẹ jẹun kí oníyan wípé ẹ ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ̀bá wa jẹ́ ìfẹ́labá ẹ̀kọ́ àìbínú. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Èyí tó bá kàn yín jù, tó mú yín lọ́kàn jù nínú àwọn ìròyìn tá a ti mẹ́nu bà yìí, ẹ̀já mọ̀ lábala àríwísí, á sì jọ máa pẹ̀kẹ́lù. Ire àtayọ̀ látùjọ máa fi pàdé. Ó dàbọ̀.
Aso Rock is Nigeria's house. And when the Nigerian people are ready, they will take over Aso Rock. And soldiers will have no power to stop the mass. The reason we did not want to have a confrontation to go to Aso Rock is because we have declared that it was going to be a peaceful protest. And we want to make it continue to be peaceful. Otherwise, Aso Rock is no big deal. And go and write it down. The Nigerian people will get to Tinubu's parlor very soon. Inside Aso Rock. It's just a matter of time. Thank you very much.
Yes, but we will let you know. Of course, we never stop protesting until we get answers to our questions. Nigerians, please don't let us be begging you. This is about your survival. Come out en masse and drive these people out of your lives. Otherwise, they are going to bury you alive.
Exactly.
Your message to Oyo people. Oyo people.
ALF Yorùbá TV.